Hear a loud amen.
Ẹ jẹ́ kí n gbọ́ àmín tó rinlẹ̀.
Let me hear a Holy Ghost fire amen.
Àmín iná ẹ̀mí mímọ́ àmín.
Somebody say Holy Ghost fire.
Ẹnìkan sọ pé iná ẹ̀mí mímọ́.
Happy Pentecost Day.
A kú ayẹyẹ ọdún Pẹ́ńtíkọ́sì.
Before you leave here, make sure you and your group, you take a memorable picture of the first Pentecost Day in Osun State, Nigeria.
Kó tó kúrò níbí, Rí i pé ìwọ àti àwọn akẹgbẹ́ rẹ ẹ dìjọ ya fọ́tò àyàpọ̀ láti fi lè máa rántí ayẹyẹ ọjọ́ Pẹ́ńtíkọ́sì àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
You may be seated in his presence.
Ẹ lè jókòó níwájú rẹ̀.
Let me once again give glory to God,
Ẹ jẹ́ kí n tún fún Ọlọ́run ní ògo lẹ́ẹ̀kan sí i,
who has gathered his own people together by his own spirit.
ẹni tó fúnra rẹ̀ kó àwọn ènìyàn rẹ̀ jọ nípa ẹ̀mí ara rẹ̀.
We celebrate the Holy Spirit.
A ṣe ayẹyẹ ẹ̀mí mímọ́.
I want to acknowledge that
A fẹ́ mọ eléyìí.
the chairman of Osun State Christian Association of Nigeria,
Alága ẹgbẹ́ onígbàgbọ́ àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà,
Reverend Elisha O. Ogundiya,
ẹni ọ̀wọ̀ Elisha O. Ògúndíyà,
who the church that he pastors, the ECWA Church, just ministered to us.
Ìjọ tí wọ́n ń darí ní ìjọ ECWA tó ṣẹ̀ṣẹ̀ ṣe iṣẹ́ ìránṣẹ́ orin fún wa.
He has to be in a meeting in Abuja.
Ó yẹ kí wọ́n wà ní ìpàdé kan ní Àbújá.
And I'm sure he is rushing on his way to still meet this particular celebration.
Ó dá mi lójú pé wọ́n sì wà lójú ọ̀nà tó ń sáré lọ báyìí láti bá ìpàdé yẹn.
And a word from him will guide every Christian leader and every Christian in the state.
Ọ̀rọ̀ tí ó tẹnu wọn wá ó rọ àwa Kìrìsìtẹ́nì ní
I celebrate the Archbishop of the Methodist Church of Nigeria who just spoke to us,
Mo tún kí Archbishop Methodist tó ṣẹ̀ṣẹ̀ bá wa sọ̀rọ̀ tán,
and all believers that are here,
àti gbogbo àwọn onígbàgbọ́ tó wà níbí,
all Christian leaders that are here,
gbogbo àwọn adarí onígbàgbọ́ tó wà níbí,
and all the representatives of the state of Osun government that are here.
gbogbo àwọn aṣojú ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà níbí.
We also still expect the representative or the person of our current state governor,
A sì ń retí ẹni tí ó ṣojú tàbí gómìnà wa gangan fúnra wọn ní ìpàdé yìí.
We recognize also the messages and the representatives of all the political parties in our state and in our nation.
A mọ rírì gbogbo iṣẹ́ tí àwọn olórí òṣèlú ní ìpínlẹ̀ wa àti ní orílẹ̀-èdè wa tí wọ́n jẹ́.
I celebrate you all in the name of Jesus.
Gbogbo yín ni a sọ pé ẹ ṣé ní orúkọ Jésù.
Representatives from the academia,
Gbogbo àwọn aṣojú láti ètò ẹ̀kọ́.
We thank God for the greatness in your lives.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún títóbi nínú ayé yín.
And we want to say to God be the glory.
A sì fẹ́ sọ pé tí kí ògo jẹ́ ti Olúwa.
His Imperial Majesty, the Ooni of Ife, will have been here physically by himself.
Ọba aládé Ọ̀ọ̀ni ti Ifẹ̀.
But you all know that his friend, the Emir of Kano, has gone to be with his fathers, and a new one has just been appointed. So there are goings on in the royal world that has also engaged his attention. But we appreciate all his representatives that he has sent here.
A rí i pé wọ́n ṣẹ̀ṣẹ̀ pàdánù ọ̀rẹ́ wọn tó jẹ́ Emir ti Kánò ni wọ́n sì ń ṣe ìṣọ̀fọ̀ fún wọn ní ẹgbẹ́ àwọn ọba lọ́balọ́ba ní orílẹ̀-èdè yìí àti gbogbo àwọn tó jẹ́ aṣojú wọn níbí pé ẹ káàbọ̀.
Allow me to recognize once again the Awara of Iwara,
Ẹ jẹ́ kí n tún mọ rírì ọba tó wà níbí, Àwàrà ti Ìwàrà,
who is a diligent student of God's word,
ẹni tó jẹ́ akẹ́kọ̀ọ́ takuntakun nínú ọ̀rọ̀ náà, ẹni tó jẹ́ pé ó kún fún iná ẹ̀mí mímọ́,
a man of the fire of the Holy Spirit, an instrument of spreading the Holy Ghost among Christians and Obas and chiefs in this state and beyond.
Irinṣẹ́ ohun èlò láti tan ìmọ́lẹ̀ àti ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run láàrin àwọn ọba àti ìjòyè.
He was here as soon as the program began.
Wọ́n ti wà níbí láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò yìí.
Kábíyèsí Ọba Adéwálé Kazeem,
Kábíyèsí Ọba Adéwálé Kazeem.
Once again we thank God for your life.
Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín.
The evangelist, the Olaresa of Masifa and the Olori, we thank God for your life.
Evangelist Ìyọ́lá rẹ̀ Samárẹ̀ Pàṣífà àti olórí wọn Akin.
For those who are a little bit grown up, you know Baba Salah is also sitting down here,
Àwọn tá a ti dàgbà díẹ̀ tá a mọ Bàbá Sàlá, àwọn náà wà níbí,
who is a man of ingenuity and creativity.
ẹni tó jẹ́ pé wọ́n kún fún ọgbọ́n inú àti èrò àti ṣe nǹkan.
And in his days, he made sure that by every and all means, His steps on this ground for the Holy Ghost celebration.
Tó jẹ́ pé wọ́n rí i pé wọ́n fẹsẹ̀ tẹ bíbà yìí nígbà ayé wọn pé láti wá ṣayẹyẹ ọjọ́ Pentecost pẹ̀lú wa níbí.
The Lord will honor you greatly
Ọlọ́run á túbọ̀ bu ọlá fún yín gidigidi nítorí pé ẹ ti bu ọlá fún un.
because you have given him honor. It's not the easiest for him to move around,
Kì í ṣe ohun tó rọrùn fún wọn láti máa rìn káàkiri.
but he said, "By whatever means, I will move to this place."
Ṣùgbọ́n wọ́n ní gbogbo ohun tó bá gbà o, àwọn á dé
Can somebody give the Lord a hand for these lives that we have mentioned and for your life?
Á pàtẹ́wọ́ fún àwọn tá a ti dárúkọ yìí àti fún ayé ẹnì kọ̀ọ̀kan wa.
Give the Lord a big hand for your life.
Ọwọ́
Let me see how you can celebrate your life.
Ọlọ́run láti ṣe ayẹyẹ ayé ara rẹ.
Let me use the chance to appreciate all the Christian workers that put this meeting together
Mo tún fẹ́ mọ rírì gbogbo àwọn òṣìṣẹ́
and all those that showed up to be a blessing there.
àtàwọn tí wọ́n ti fi ara wọn wọ̀n láti fi ìbùkún fún wa nínú orin o, nínú ìkíni,
In songs, in greetings, in the public address, in the protocol,
níbi àwọn ohun èlò tó ń gbóhùn sáfẹ́fẹ́ àti ètò gbogbo,
in all of the security and all the other house that is going on currently.
Nínú ètò ààbò àti ohun gbogbo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
The Lord will fully reward you in the mighty name of Jesus.
Ọlọ́run yóò san yín lẹ́san ní ẹ̀kúnrẹ́rẹ́ ní orúkọ Jésù.
Pentecost shall never finish in your life.
Ọjọ́ Pẹ́ńtíkọ́sì kò ní tán nínú ayé yín.
Each day will be a Pentecost in your life.
Ojoojúmọ́ ni yóò máa jẹ́ ọjọ́ Pẹ́ńtíkọ́sì nínú ayé yín.
I want to thank God for page 7
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ojú ìwé keje.
because something is there for you.
Nítorí pé ohun kan wà níbẹ̀ fún yín.
And the Holy Spirit spoke to me
Ẹ̀mí Mímọ́ sì bá mi sọ̀rọ̀
that there are individuals at this particular celebration that He will give celebrations to.
pé àwọn olórí ìjọrí kan wà níbí tó ń di ayẹyẹ tí òun ó fún ní ayẹyẹ.
And I believe that you are among them in the name of Jesus.
Nígbàgbọ́ pé wọn náà wà láàrin wọn lórúkọ Jésù.
I will be sharing with you in not too long a time
Màá máa pín pẹ̀lú yín ní àìpẹ́
seven things that will happen when the Holy Spirit comes upon your life.
ohun méje tí ó ṣẹlẹ̀ nínú ayé rẹ nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé ọ.
But allow me to say,
Ṣùgbọ́n fàyè gbà mí láti wí pé
there is this latest book
ìwé yàjóyàjó yìí wà
that you can find all over
èyí tí o lè rí káàkiri lórí ilẹ̀ ibi tá a wà yìí Gẹ́gẹ́ bí ìwọ gangan gẹ́gẹ́ bí ẹnìkan
this ground on how you as a person can overcome the forces of wickedness.
bí o ṣe lè borí agbára ìwà búburú.
We are living in a day where wickedness is prevalent.
À ń gbé inú ayé tó jẹ́ pé ìwà ìkà ó gbogbo.
And a child of God can overcome wickedness.
Bẹ́ẹ̀ ni ọmọ Ọlọ́run sì lè borí ìwà ìkà.
And the steps to overcome wickedness are here.
Àwọn ìgbésẹ̀ láti borí ìwà ìkà ó wà nínú ìwé yìí.
They are all over the places.
Wọ́n wà káàkiri.
And this is the first place that this book is being launched for you.
Ibí ni ibi àkọ́kọ́ tí a ti fi ìwé yìí lọ́lẹ̀ fún wa.
Because I believe you will never be a victim of wickedness.
Nítorí mo gbàgbọ́ pé ò ní fara gbá nínú ìwà ipá.
In the mighty name of Jesus Christ.
Ní orúkọ ńlá Jésù Kristi.
Shout another loud hallelujah.
Ẹ ké hallelujah mìíràn tó rinlẹ̀.
And let's hear three words of Holy Ghost fire from you. Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire.
Iná Ẹ̀mí Mímọ́, iná Ẹ̀mí Mímọ́, iná Ẹ̀mí Mímọ́.
Can I hear you shout Holy Ghost fire?
Ẹ ké iná Ẹ̀mí Mímọ́.
Again.
Ó yá, iná Ẹ̀mí Mímọ́.
And one more time.
Lẹ́ẹ̀kan sí, iná Ẹ̀mí Mímọ́.
A prophetic word on page 7 said, "Celebrate the outpouring of the Holy Spirit."
Àsọtẹ́lẹ̀ nínú ojú ewé keje ó sọ pé ẹ ṣayẹyẹ Ẹ̀mí Mímọ́.
And there will be an outpouring of celebration in your life.
Bẹ́ẹ̀ ni ìtújáde ayẹyẹ yóò wà nínú ayé rẹ.
Your great visions and desires
Àwọn ìran rẹ àti ohun tí ọkàn rẹ ń pòǹgbẹ fún
will become realities this month in the name of Jesus.
sì dohun nínú oṣù yìí ní orúkọ Jésù.
You will embrace miracles this month.
Wàá gbáre mú, wàá gbá ìbùkún mú ní oṣù yìí.
You will start physically seeing all that you have desired and declared in the victorious name of Jesus.
Wàá bẹ̀rẹ̀ sí ní fojú rí ohun gbogbo tí ọkàn rẹ ń fẹ́ ní orúkọ Jésù tó jẹ́ ìṣẹ́gun.
Your life shall no longer attract any misfortune.
Ayé rẹ ò ní fa ìṣẹ̀lẹ̀ búburú mọ́ra mọ́.
Your life shall no longer attract any tragedy.
Ayé rẹ kò ní fa àjálù mọ́ra mọ́.
Your life shall not attract any bad luck.
Ayé rẹ ò ní fa orí burúkú mọ́ra mọ́.
From now, the fire of God's protection,
Láti àkókò yìí lọ, agbára iná ààbò Ọlọ́run yóò yí ọ po.
it shall surround you. From now,
Láti ìsinsìnyí lọ,
the fire of God's protection,
iná ààbò
Every trespasser against your life.
Yóò jó gúrúgúrú ẹni tó bá ṣe lòdì sí ayé rẹ.
I'd like you to pray that prayer into your life also.
Mo fẹ́ kó o gbàdúrà yẹn sínú ayé rẹ bákan náà.
Say, "Father, as I celebrate you, let there be celebrations in my life.
Sọ pé, "Bàbá, bí mo ṣe ń ṣe àjọyọ̀ rẹ, jẹ́ kí ayẹyẹ kó wà nínú ayé mi.
Establish the prophetic word in my life."
Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yóò lọ afẹsẹ̀ wọn mú Gbà á ládùúrà báyìí lórúkọ Jésù.
Pray in the name of Jesus. I'd like you to also pray, "Father, let the visions and dreams in my life, let them become reality."
Mo fẹ́ kó tún gbàdúrà pé, "Bàbá, gbogbo ìran àti àlá nínú ayé mi, jẹ́ kí wọ́n di ohun ní orúkọ
Somebody is praying and getting results.
Ẹnìkan gbàdúrà báyìí, ó sì rí èsì.
Somebody is declaring and getting results.
Ẹnìkan jẹ́wọ́, ó sì rí èsì.
Father, let me embrace miracles this month.
Bàbá, jẹ́ kí n gbá iṣẹ́ ìyanu mú oṣù.
Father, let me embrace miracles this month.
Bàbá, jẹ́ kí n gbà mọ́ iṣẹ́ ìyanu nínú oṣù yìí.
In the name of Jesus Christ.
Iṣẹ́ ìyanu mú nínú oṣù.
Surround me with your fire, O Lord.
Fi iná rẹ yí mi ká.
I'd like you to be in God's presence praying.
Mo fẹ́ kó wà níwájú Ọlọ́run máa gbàdúrà.
Because something is already happening.
Nítorí wọ́n sí nípa ẹ̀mí, wọ́n sí nípa ẹ̀mí mímọ́.
You have symbols of the Holy Spirit.
A ní àwọn ohun tí ó dúró fún àmì.
You have fruits of the Holy Spirit.
A ní àwọn èso ẹ̀mí.
You have gifts of the Holy Spirit.
A ní àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́.
And you have the seven spirits of God.
A sì ní àwọn ẹ̀mí méje ti Ọlọ́run.
On page 10, you have about 15 choruses that are of the Holy Spirit.
Ní ojú ewé 10, A ní àwọn orin àjọkọ bíi 15.
And I'd like you to sing one of them, whether it's here or not.
Mo fẹ́ ká kọ ìkan nínú wọn, bóyá ó wà níbí àbí kò sí níbẹ̀.
Send down fire.
Rán iná sọ̀kalẹ̀.
Holy Ghost fire.
Iná ẹ̀mí mímọ́.
Send down fire.
Rán iná sọ̀kalẹ̀.
Send down fire again.
Ẹ tún rán iná sọ̀kalẹ̀.
Holy Ghost fire.
Iná ẹ̀mí mímọ́.
Can all those who are singing, all of you rush in there and get us up into God's presence with verse number 5 of that, I think is on this list. Number 5, send down fire.
Ìkarùn-ún, orin ìkarùn-ún níbẹ̀.
Holy Ghost fire. Send down fire again. Holy Ghost fire. Can somebody sing it? Send down fire.
Rán iná sọ̀kalẹ̀.
Holy Ghost.
Iná ẹ̀mí mímọ́.
Send down fire
Sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Iná ẹ̀mí mímọ́.
Now get it again. Send down fire. Holy Ghost fire. Send down fire again. Holy Ghost. Amen. Now you are going to stand up on your feet wherever you are.
Ibi tó bá wà, wá dìde lórí ẹsẹ̀ rẹ.
You are going to put your two hands together for the Lord.
Wàá pa àtẹ́wọ́ rẹ méjèèjì fún Olúwa.
And you are going to sing that song powerfully seven times.
Kọ orin yẹn léraléra nígbà méje pẹ̀lú
You are going to sing it with speed.
A ó kọ ọ́ ní kíákíá.
You are going to sing it with energy.
A ó kọ ọ́ pẹ̀lú okun.
As you are singing it, fire will be coming into your life.
Iná ẹ̀mí yóò máa bà lé ọ.
There will be changes taking place in your life.
Ìmúdọ̀tun kan máa ṣẹlẹ̀ nínú ayé rẹ.
And you will never be the same again.
O ò sì ní wà bákan náà mọ́.
Can I hear you say, "Send down fire"? Holy Ghost fire. Pray that song into your life that you don't want to live here without the fire of the Holy Ghost.
Sọ orin yẹn di àdúrà ní ayé ara rẹ pé o ò fẹ́ kúrò níbí láì gba iná ẹ̀mí mímọ́.
Pray in the name of Jesus.
Àdúrà ní orúkọ Jésù.
Lord, send down Of God came down.
Iná Ọlọ́run sọ̀kalẹ̀.
The prophets of Baal were no more.
Gbogbo àwọn wòlíì Báálì wọn ò sí mọ́.
Whatever represents the prophet of Baal in your life,
Ohunkóhun tó dúró gẹ́gẹ́ bí wòlíì
as you call down fire today,
Bí o ṣe ń pe iná sọ̀kalẹ̀ lónìí.
the altar of Baal shall be destroyed in your life.
Pẹpẹ Báálì á ó run nínú ayé rẹ.
Every altar of sickness shall be destroyed in your life.
Àìsàn á ó parun nínú ayé rẹ.
Altar of stagnation shall be destroyed in your life.
Ìdúró tiri lójú kan náà á ó parun nínú ayé rẹ.
Evil dreams shall be destroyed in your life.
Àlákàlà á ó parun nínú ayé rẹ.
So you will say, "Holy Ghost fire! Holy Ghost fire! Holy Ghost fire! Come down and contend and burn every power contending with your plan for my life." Go ahead and pray. Holy Ghost fire. Today be disgraced in the name of Jesus. In my life, whatever represents the altar of Baal, be burnt now with Holy Ghost fire. In Jesus' name we are praying.
Ní orúkọ Jésù la gbàdúrà.
You may please be seated.
Ẹ jọ̀wọ́ ẹ lè jókòó.
Acts chapter 2, verse 1 to 4.
Ìwé Ìṣe Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 1 títí
Turn your Bible to the book of Acts chapter 2, verse 1 to 4.
Ṣí Bíbélì rẹ lọ sí ìwé Ìṣe Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 1 sí 4.
And when the day of Pentecost was fully come,
Nígbà tí ọjọ́ Pẹ́ńtíkọ́sì sì dé,
they were all with one accord in one place.
Gbogbo wọn fi ọkàn kan wà níbì kan.
And suddenly
Lójijì,
there came a sound from heaven
ìró sì ti ọ̀run wá
as of a rushing mighty wind,
gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle.
And it filled all the house where they were sitting.
Ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó.
And there appeared unto them
Ẹ̀là ohùn kan sì yọ sí wọn.
cloven tongues like as of fire,
Ẹ̀là ahọ́n bíi ti iná.
And it sat upon each of them.
Ó sì bà lé olúkúlùkù wọn.
And they were all filled with the Holy Ghost And began to speak with other tongues
Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́. Wọ́n sì bẹ̀rẹ̀ sí fi èdè mìíràn sọ̀rọ̀
as the Spirit gave them utterance.
gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn.
May the Lord bless the reading of His word in your life.
Kí Olúwa kó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀ nínú ayé rẹ̀.
There shall be an outpouring of celebrations in your life.
Ìtújáde ayẹyẹ yóò wà nínú ayé rẹ̀.
Father, I come to you this hour.
Bàbá, mo tọ̀ wá ní wákàtí yìí.
I make a demand from you.
Mo béèrè lọ́wọ́ rẹ.
Everyone that comes into your presence at this time,
Olúkúlùkù ẹni tó wá síwájú rẹ ní àkókò yìí, ní ibi tí a wà yìí, lónìí, Bàbá,
in this place, today, Father, fill their lives with the power of the Holy Spirit.
Ẹ̀mí mímọ́ yín kún wọn.
Oh God, promise that I will pour my spirit upon all flesh.
Ọlọ́run, ìlérí náà pé èmi ó tú ẹ̀mí mi jáde sí orí ẹran ara gbogbo.
Pour your spirit, O Lord, and confirm your word again.
Tú ẹ̀mí rẹ jáde, Olúwa. Kí ẹ sì fi ọ̀rọ̀ yín múlẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Father in heaven, I pray today Everyone hearing on the internet,
Bàbá ní ọ̀run, mo gbàdúrà lónìí. Olúkúlùkù ẹni tó ń gbọ́ lórí ẹ̀rọ ayélujára, lórí tẹlifíṣàn móhùnmáwòrán,
those that are listening on radio,
àwọn tó ń gbọ́ lórí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì,
those that are streaming online,
àwọn tí wọ́n wà lórí ìtàkùn ayélujára.
God of glory,
Ọlọ́run ọ̀gá ògo,
touch everyone with the power of your Holy Spirit.
Fi agbára ẹ̀mí mímọ́ yín kan ẹnì kọ̀ọ̀kan.
Wherever wickedness is at work,
Níbikíbi tí ìwà ìkà bá ti ń ṣiṣẹ́,
by the Holy Ghost, slaughter all acts of wickedness.
Nípa agbára ẹ̀mí mímọ́, ó yá máa kún gbogbo wọn run.
Father, we lift up your name.
Bàbá, a gbé orúkọ yín ga.
We pray for all Christians
A gbàdúrà fún gbogbo àwọn Kìrìsìtẹ́nì Orúkọ Jésù.
Father, we pray for every blood that was shed, O God, of your saints.
Bàbá, gbàdúrà Gbogbo ẹ̀jẹ̀ àwọn ẹni mímọ́ rẹ tí a ti ta sílẹ̀.
We pray, O God,
A gbàdúrà, Ọlọ́run,
that the blood of these ones that were shed
pé ẹ̀jẹ̀ àwọn ẹni tí a ta sílẹ̀ wọ̀nyí
will lead to the advancement of the gospel of Jesus
yóò mú ìtẹ̀síwájú bá ìjọba àti ìyìnrere Kristi ní gbogbo orílẹ̀-èdè àti ní gbogbo ilẹ̀ aláwọ̀ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé.
all over the nation, all over Africa, all over the nations of the world. Oh God, our Father, we pray for families that are bereaved,
Ọlọ́run bàbá wa o. A gbàdúrà fún gbogbo àwọn ìdílé tí wọ́n ń ṣọ̀fọ̀.
especially since the insurgency began 5, 6 years ago,
Pàápàá jùlọ láti ìgbà tí ìwà rúdurùdu ti bẹ̀rẹ̀ bí ọdún 5, 6 sẹ́yìn.
where families have lost their fathers and their mothers.
Níbi tí àwọn ìdílé ti pàdánù, níbi tí a ti pọ̀ dídì ìdílé run.
Father, for those alive among them, comfort them in the name of Jesus.
Sì wà láàyè nínú ẹbí bẹ́ẹ̀, Olúwa, ẹ tù wọ́n nínú.
We use this chance, oh God of heaven,
A lo àkókò yìí, Ọlọ́run ọ̀run,
in the power of your Holy Spirit,
nípa agbára ẹ̀mí mímọ́ yín,
deliver the precious girls that were abducted in the name of Jesus Christ.
Obìnrin tí a kó ní papámọ́ra lọ lọ́dọ̀ àwọn Boko Haram, ẹ tú wọn sílẹ̀.
All our daughters and our girls
Àwọn ọmọbìnrin wa
that have been kept in forests and have been abused,
tí wọ́n ti kó lọ sínú aginjù, tí wọ́n sì ti ṣe báṣubàṣu,
that are taken away from their lovely families.
tí wọ́n ti kó lọ kó lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn tó fẹ́ wọn.
We ask that by your mighty hand of rescue, you will rescue them in the name of Jesus.
Ọwọ́ agbára yín tó ń gbani, ẹ ó gbà wọ́n ní orúkọ Jésù.
Send confusion into the camp of the abductors.
Ẹ da ìdààmú dààbò sí àárín àwọn tó kó wọn ní pàpámọ́ra yẹn.
Touch the wicked hearts of the abductors.
Ẹ fọwọ́ kan ọkàn àwọn ènìyàn burúkú wọ̀nyí.
And every heart that refused to be touched, Father, deal with them accordingly in the name of Jesus.
Ọ̀pọ̀lọpọ̀ ọkàn wọn, ẹ kọjú ìjà sí wọn lórúkọ Jésù.
Thank you for hearing our prayer.
Ẹ ṣé pé ẹ gbọ́ àdúrà wa.
In this place this night,
Níbi tá a wà yìí ní alẹ́ yìí,
visit us by the power of your Holy Spirit.
Ẹ fi agbára ẹ̀mí mímọ́ yín bẹ̀ wá wò.
You know the burdens in every life.
Ẹ mọ ìwúwo ọkàn ẹnì kọ̀ọ̀kan.
You know where all your people have gathered.
Ẹ mọ ibi tí àwọn èèyàn yìí ti kóra jọ.
You know where they are listening as they are listening.
Àti ibi tí wọ́n ti ń gbọ́ bó ṣe ń gbọ́.
You know where they are watching as they are watching.
Ẹ mọ ibi tí wọ́n ti ń wò bí wọ́n ṣe ń wò ó.
At the point of every man's need, Father, meet him in the name of Jesus.
Ìkóríta ẹnì kọ̀ọ̀kan tó ṣe àìní, Olúwa, ẹ bá
Show that you are God, the immortal God, the invisible God, the only wise God, the Ancient of Days, the most powerful God, the righteous judge, the King of Kings, the Lord of Lords, the Lord of glory, the Lord our great I am.
Ẹ fi hàn pé ẹ̀yin Ọlọ́run. Ọlọ́run àìkú. Ọlọ́run àìrí. Ọlọ́run tó pọ̀ jùlọ. Arúgbó ọjọ́. Alágbára jùlọ. Ọlọ́run Ọba àwọn Olúwa tó jẹ́ èmi.
We praise your holy name.
A yin orúkọ mímọ́ yín.
In Jesus' name we are praying.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Those who believe that God has answered their prayer, put your two hands together for Him.
Àdúrà wọn, ẹ pàtẹ́wọ́ méjèèjì fún Olúwa.
All over this place, give Him the biggest hand you have.
Gbogbo ibi tá a wà yìí, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ ńlá fún Olúwa.
And shout the loudest hallelujah.
Hallelujah tó rinlẹ̀ jù, hallelujah.
Celebrating the outpouring of the Holy Spirit.
Ṣíṣe ayẹyẹ ìtújáde agbára ẹ̀mí mímọ́.
Celebrating the outpouring of the Holy Spirit.
Ṣíṣe ayẹyẹ ìtújáde ẹ̀mí mímọ́.
2 days ago, as I prayed,
Bí ọjọ́ 2 sẹ́yìn mo ṣe ń gbàdúrà, Ẹ̀mí mímọ́ sọ fún mi pé
the Holy Spirit said to me, there are people that will be coming to Pentecost Day
àwọn kan ń bọ̀ wá sí ayẹyẹ Pentecost
who have not had celebrations in their family for a long time.
tó jẹ́ pé wọn ò ní ayẹyẹ ọjọ́ kan tó fi ṣe ayẹyẹ nínú ìdílé wọn fún ọ̀pọ̀ ìgbà sẹ́yìn.
No, no wedding, no naming,
Kò sí àìṣègbéyàwó tàbí ìsọmọ lórúkọ.
no matriculation, No graduation.
Kò sí pé ọmọ gba wọ́n gbà sílé ìwé tàbí wọ́n kẹ́kọ̀ọ́ jáde, kò sí pé wọ́n sílé.
No house He said, because they have come to celebrate me,
Ó ní nítorí pé wọ́n bọ̀ láti ṣe àjọyọ̀ mi,
I will pour celebrations into their family.
Màá tú àjọyọ̀ sínú ìdílé wọn.
He said, I will pour celebrations into their family.
Ó ní èmi ó tú ayẹyẹ sínú ayé wọn àti ìdílé wọn.
Now, if you are such a person
Tó bá jẹ́ pé ìwọ ni ẹni náà,
and you believe God's word
ó sì gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ níbi tó wà,
where you are, I'd like you to just stand up and say, I receive outpouring of celebration.
Mo fẹ́ kó dìde kó sọ pé mo gbà á. Mo gba ìtújáde ayẹyẹ.
I receive an outpouring
Mo gbà
Celebrate the Holy Spirit, Lord.
Bí mo ṣe ń ṣe ayẹyẹ Ẹ̀mí Mímọ́.
Let there be celebrations in my life according to your word.
Ẹ jẹ́ kí ayẹyẹ kó wà ní
Weddings, marriage, graduations, matriculation. The one you want, just mention your own, your own, your own, your own, your own. If it concerns you.
Tó bá yẹ kó kàn ọ́.
In Jesus' name we are praying.
Ní orúkọ Jésù Ẹ jókòó.
Down. I'm delivering a message to someone.
Ẹ sì jẹ́ iṣẹ́ fún ẹnìkan.
Mò ń jẹ́ iṣẹ́ yìí fún ẹnìkan ni.
I'm delivering this message to somebody.
Ó ní o ní ayẹyẹ sí í ṣe.
He said you have a celebration to make.
Èṣù ṣẹ̀ fẹ́ ba ayẹyẹ yẹn jẹ́.
And the devil is about to destroy it.
Ó ní kí n sọ fún ẹ wípé
He asked me to tell you that
kò sí ohun tí ó di ayẹyẹ ẹ lọ́wọ́.
nothing will stop your celebration.
Torí Olúwa ló ti ṣètò rẹ̀ kalẹ̀.
Because the Lord had already planned it.
Ayẹyẹ tó ní síwájú, wàá yọ ayọ̀ ayẹyẹ náà.
That celebration you have ahead will come to be. You will celebrate it.
Somebody has been waiting on God to fulfill a promise in his life.
Ẹnìkan ti ń dúró wo ojú Ọlọ́run láti mú ìlérí rẹ̀ ṣẹ.
O ti di ìlérí Ọlọ́run mú.
You have been holding on to the promise of God.
O ti dì í mú.
You have held on to it.
O ṣáà ti dì í mú.
And you have just held on to it.
Ó dàbí pé ọjọ́ ń lọ lórí ìlérí yẹn.
It's like time is going concerning that promise.
Olúwa ní kí n sọ fún ọ wípé láti èní lọ, wàá bẹ̀rẹ̀ sí rí ìmúṣẹ ìlérí.
God asked me to tell you, as from today, you begin to see the manifestation of the promises.
Nítorí àyájọ́ ọjọ́ Pentikọ́sì,
Because of the day of Pentecost
ó jẹ́ ọjọ́ ìmúṣẹ ìlérí ìgbàanì
is the day of bringing to pass
tí Olúwa ti sọ nípa àwọn wòlíì Jóẹ́lì
that God has spoken about Prophet Joel
nínú ìwé Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 28.
In the book of Joel chapter 2 verse 28.
Àti nínú ìwé wòlíì Àìsáyà orí 44.
And in the book of Prophet Isaiah chapter 38, 44,
44. Ẹsẹ̀ 3.
Verse 3.
Nígbà náà ni Olúwa ti ṣe ìlérí òun yóò tú ẹ̀mí òun jáde.
Then God has made the promise that will pour out his spirit.
Ọjọ́ Pẹ́ńtíkọ́sì ni ìlérí wá wá sí ìmúṣẹ.
And the promise came to pass on the day of
Bó o ṣe wá sí ọjọ́ Pẹ́ńtíkọ́sì èní,
As you come to today's Pentecost day,
gbogbo ìlérí tó ti ń dìmú nínú ayé rẹ̀ á bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ látàlẹ́.
promise you have been holding on to in your life From tonight.
Ọjọ́ Pẹ́ńtíkọ́sì
The day of Pentecost
ó jẹ́ ọjọ́ mọ́nìgbàgbé.
is a day not never to be forgotten.
Torí jọ́ náà ni a fi ìjọ lọ́lẹ̀ nínú agbára.
Because it was that day that the church was launched in power.
Ìjọ náà la fi ìjọ Kristi lọ́lẹ̀ pẹ̀lú agbára.
It was that day that the church of Christ was launched with power.
Olúwa kí n jíṣẹ́ fún ẹnìkan ní wípé
God asked me to deliver this message to somebody that
ìfilọ́lẹ̀ ohun tuntun yóò bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀.
launching of a new thing will start off in your life.
Gbogbo ẹni tó wá sí Pẹ́ńtíkọ́sì ọdún yìí,
Everyone that is at, I mean this year's
tí àkókò tó ti ń gbọ́ ọ̀rọ̀ iṣẹ́ tí Ọlọ́run rán mi sí ẹ.
As you are listening to the message God sent me to you,
Ó sọ wípé wàá fi ohun tuntun lọ́lẹ̀ nínú ayé rẹ̀.
He said you will launch a new thing in your life.
Kóṣù yìí tó parí, ohun tuntun kan wàá fi lọ́lẹ̀ nínú ayé rẹ̀.
At the end of this month, you are going to launch a new thing in your life.
2014 la wà yìí.
We are in 2014.
Ó ti ń pín sí méjì lọ.
It is getting to half of
Kọ́dún yìí tó parí, ohun ńlá kan ni wàá fi lọ́lẹ̀ lórúkọ Jésù.
Before the end of this year, you are going to launch a great thing.
Mo jíṣẹ́ tá a rán mi.
I have delivered the message.
Mo fẹ́ kó o gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ rẹ̀.
I want you to listen.
Ohun méje pàtàkì t'Olúwa máa ń ṣe tí ènìyàn bá gba agbára Ẹ̀mí Mímọ́.
Seven great things that God does when you receive the Holy Spirit.
Ìkíní ńbẹ̀ ni agbára.
The first of it is power.
The day of Pentecost will fill your life with power.
Ọjọ́ Pentecost yóò kún ayé rẹ pẹ̀lú agbára.
That's number one.
Ìkíní nìyẹn.
Number two, the day of Pentecost will bring God's protection into your life.
Ìkejì. Ọjọ́ Pentecost yóò mú ààbò Ọlọ́run wá sínú ayé rẹ.
Number three, the day of Pentecost will bring promotion over evil spirits in your life.
Ìkẹta. Ìyẹn ọjọ́ Pentecost yóò mú ìgbéga bá ohun búburú nínú ayé rẹ.
Wàá ga ju àwọn ẹ̀mí búburú lọ.
Wàá ga ju àwọn
O ò ní wà lábẹ́ wọn.
You will no longer be under them.
O ò ní máa júbà wọn.
You will no longer be reverencing them.
Wàá ga jù wọ́n lọ.
You will be far above them.
Number four is purity will come into your life.
Ìkẹrin ni pé ìwà mímọ́ yóò wá sínú ayé rẹ.
Because he is called the Holy Spirit.
Torí pé a pè é ní Ẹ̀mí Mímọ́.
Number five, he will bring provisions into your life.
Ìkarùn-ún, yóò mú ìpèsè wá fún ayé rẹ.
What you have lacked before, you will start seeing it supplied.
Ohun tó ti ṣe aláìní tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní rí tó Ọlọ́run pèsè rẹ̀.
Number six, there will be prophetic fulfillment of his word in your life.
Ìkẹfà, ìmúṣẹ àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ rẹ̀ nínú ayé rẹ yóò bẹ̀rẹ̀ sí ní wáyé.
Number seven, your life will start making progress on every side.
Ìkeje, ayé rẹ á bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú ní ìhà gbogbo.
So when you are filled with the power of the Holy Spirit,
Tí o bá kún fún agbára Ẹ̀mí Mímọ́,
you have power.
o ní agbára.
Number two, you have protection.
Ìkejì, o ní ààbò.
Number three, you have promotion.
Ìkẹta, o ní ìgbéga.
Number four, you have purity of life.
Ìkẹrin, o ní ìwà mímọ́ nínú ayé.
Number five, you have provision.
Ìkarùn, o ní ìpèsè.
Number six, you have prophetic fulfillment.
Ìkẹfà, o ní ìmúṣẹ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀.
Number seven, you have progress on every side.
Ìkeje, o ní ìgbé ìtẹ̀síwájú ní ìhà gbogbo.
May this word be fulfilled in your life.
Jẹ́ kí àwọn wọ̀nyí kó di múṣẹ nínú ayé rẹ.
Let us begin with number one
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àkọ́kọ́.
and say the little that God will allow us to say at this place.
Mo sọ ìwọ̀nba tí Ọlọ́run fi àyè gbà wá láti sọ níbí.
When you are filled with the Holy Spirit,
Tó o bá kún fún agbára Ẹ̀mí Mímọ́,
like the day of Pentecost,
gẹ́gẹ́ bí ọjọ́ Pentikọ́sì,
God gave them supernatural power.
Ọlọ́run fún ọ ní agbára tó ju agbára lọ.
Acts chapter 1 verse 8.
Ìwé Ìṣe Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8.
He said, "And ye shall receive power."
Ó ní ẹ̀yin yóò gba agbára.
What did he say they will receive?
Ó sọ pé wọ́n gbà o?
Answer.
Ẹ dáhùn.
What did he say that they will receive?
Kí ló sọ pé wọ́n á gbà?
Acts chapter 1 verse 8.
Ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀
And ye shall receive power.
Ẹ̀yin yóò sì gba agbára.
After that, the Holy Ghost is come upon you.
Nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé yín.
The power will make you live a confident life.
Agbára yẹn á jẹ́ kẹ́ máa gbé ìgbé ayé ẹni tó ní ìgboyà.
That power will make you live a confident life.
Agbára yẹn á jẹ́ kẹ́ máa gbé ìgbé ayé ẹni tó ní ìgboyà.
You will no longer be afraid.
Ẹ̀rù ò ní bà yín mọ́.
You will no longer be afraid of anything.
Ohun kan kò ní bà yín lẹ́rù mọ́.
You will no longer be afraid of anyone.
Ẹnìkan kò ní jẹ́ ohun tó bà yín lẹ́rù mọ́.
You will no longer be afraid of any place.
Ẹ ò ní bẹ̀rù ibi kankan mọ́.
The power will make you a You will be able to tell somebody that Jesus saves.
Fún Kristi. Ẹ lè máa sọ fún ẹnìkan pé Jésù ń gbàlà.
The power will make you a witness for Christ.
Agbára yẹn sọ di ajẹ́rìí fún Kristi.
You will no longer be ashamed
Ojú kò ní tì ọ́ mọ́
to speak about Christ
láti lè sọ nípa Kristi.
because your life will be an evidence of the power of Christ.
Nítorí pé ayé rẹ yóò jẹ́ ẹ̀rí nípa Kristi.
They will see God's prosperity in your life.
Wọ́n á rí ọrọ̀ Kristi ayé rẹ.
They will see God's provision in your life.
Wọ́n á rí ìpèsè Ọlọ́run ayé rẹ.
They will see God's purity in your life.
Wọ́n á rí ìwà mímọ́ Ọlọ́run ayé rẹ.
They will see how God is changing your story.
Bí ayé Ọlọ́run ṣe ń yí ìtàn ayé rẹ padà.
You will be a witness for Christ.
Wàá jẹ́ ajẹ́rìí fún Kristi.
You will say Jesus died on the cross.
Wàá sọ pé Kristi kú lórí àgbélébùú.
He shed his blood for all mankind.
Ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ènìyàn
That anybody who believes in him will be saved.
Ẹnikẹ́ni tó bá wá gbàgbọ́ nínú rẹ̀ yóò di rí ìgbàlà.
That is the message that you will be a witness of.
Iṣẹ́ tí wàá máa jẹ́ nìyẹn.
You will not be ashamed to say, "I'm a Christian."
Ojú ò ní tì ọ́ láti sọ pé
You will not be ashamed to say, "I'm a child of God."
Ò ní jẹ́ ẹni tó gbà máa tì láti sọ pé
You will not be afraid to say, "I don't bow for idols and devils."
Ẹ̀rù ò ní bà láti sọ pé mi ò lè tẹríba fún èṣù àti òrìṣà.
You will not be ashamed in your offices.
Ojú ò ní tì ọ́ níbi iṣẹ́ rẹ.
Some of our leaders are said to be representing Christians in leadership.
Àwọn kan lára olórí wa, wọ́n sọ pé wọ́n ń ṣojú Kristi.
But they don't stand for Christ where they are.
Wọn ò dúró fún Kristi níbi tí wọ́n wà.
They are ashamed of Christ.
Ojú tì wọ́n fún Kristi.
It is the absence of power.
Nítorí pé kò sí agbára ni.
You too can stand up on your feet when you want to make an address and say the Lord's Prayer.
Ìwọ náà lè dúró lórí ẹsẹ̀ rẹ. Tó o bá fẹ́ sọ̀rọ̀. Kó o sọ àdúrà Olúwa.
And you too can say Psalm 23.
Ìwọ náà lè sọ ìwé orin Dáfídì orí
You too can say Psalm 121.
Ìwọ náà lè sọ ìwé Dáfídì orí
You can stand and be bold for the Lord.
O lè dúró kó o sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà.
When somebody is smoking by your side, you say, Excuse me, don't pollute the temple.
Tẹ́nìkan bá sọ ohun tí ò dáa lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wá sọ pé jọ̀wọ́ má bà á tẹ́ḿpìlì Olúwa jẹ́.
When somebody is trying to sexually harass you, you say, if you come here, you will become impotent.
Tẹ́nìkan bá fẹ́ mú ọ fi tipátipá mú ọ ṣèṣekúṣe tàbí ba agbára rẹ jẹ́, wá sọ pé tó bá dé bíbá yìí.
I say you will be bold because of power.
Mo ní wàá ní ìtorí agbára.
Somebody beat your chest, say, I receive power.
Ọwọ́ lu àyà rẹ, sọ pé mo gba agbára.
I am not ashamed of the gospel of Jesus.
Ojú ìyìn rere
For it is the power of God unto salvation.
Òun ni agbára Ọlọ́run sí ìgbàlà.
When they are speaking about their gods and their goddesses, when they are speaking about their behavior, when they are speaking about how they are living with their girlfriends and their boyfriends,
Nígbà tó bá sọ̀rọ̀ nípa òrìṣà wọn tó bá sọ̀rọ̀ nípa ìwà wọn, tó bá sọ̀rọ̀ nípa bó ṣe ń bá àwọn ọ̀rẹ́ abánidẹ́ṣẹ̀ wọn
and how they are dressing up and how they are living their life, and you are a child of God and you cannot say where you stand.
bí wọ́n ṣe ń ṣe Tó jẹ́ ọmọ Ọlọ́run tó wà lè dúró kó sọ ibi tó o mú dúró rẹ sí.
But you cannot say, this is the way I want to dress.
Tí ò lè sọ fún ọ pé bí mo ṣe fẹ́ wọṣọ tèmi nìyí.
My dress must be covering my body.
Aṣọ mi gbọ́dọ̀ bora.
I'm not naked.
Mi ò wà ní ìhòòhò.
It's only mad people that go around naked.
Aṣiwèrè ló máa ń rìn kiri ní ìhòòhò.
Your dress will not be removed from your body.
A ò ní bọ́ṣọ lára rẹ.
You want to copy Rihanna and all those musicians?
Àwọn akọrin àti àwọn aṣeré
You got to be bold to say, no, I'm not going to copy ungodly fashion.
Ó yẹ kó ní ìgboyà kó sọ pé rárá o, èmi ò ní bá wọn wọṣọ wọ̀kúwọ̀.
But instead, you are timid and afraid.
Ṣùgbọ́n dípò eléyìí, ojú ti ọ, bẹ́ẹ̀ lẹ̀rù ń bà ọ́.
So that they will not say, I am not enlightened.
Wọ́n máa sọ pé mi ò já sí i.
That is total blindness, my dear.
Ìfọ́jú pátápátá ni o.
I like you to open your eyes and declare that Jesus is your Lord.
Mo fẹ́ kó la ojú rẹ kó o lè sọ pé Jésù ni Olúwa.
People say they are satanists.
Àwọn sọ pé ọmọ Sátánì ni wọ́n.
People say they are homosexual.
Àwọn kan sọ pé àwọn bá ara wọn ṣe ọkùnrin sọ́kùnrin,
Even America, an American president is promoting them and celebrating them and calling them to state.
Amẹ́ríkà àti olórí orílẹ̀-èdè Amẹ́ríkà ó ń tì wọ́n lẹ́yìn, ó fún wọn nígboyà tán wá.
And you that you are on the righteous path, you are afraid to declare where you stand.
Ìwọ tó wà ní ojú ọ̀nà òtítọ́, ẹ̀rù bà ọ́ láti sọ ibi tó dúró sí.
From this day of Pentecost, receive power.
Lónìí ọjọ́ Pẹ́ńtíkọ́sì, ó yá gba agbára.
Receive power.
Agbára.
In your school, you will stand for Christ.
Nílé ìwé rẹ, wà dúró fún Kristi.
In the marketplace, you will stand for Christ.
Láàárín ọjà, wà dúró fún Kristi.
In your bedroom, you will stand for Christ.
Ní kọ̀rọ̀ yàrá rẹ, wà dúró fún Kristi.
In your estate, you will be known for Christ.
Ní ẹ́stéètì rẹ, wà wọ́n mọ̀ ọ́ mọ́ Kristi.
When you enter vehicles, you will be known as a child of God.
Tó o bá wọnú ọkọ̀, wọ́n mọ̀ ọ́ bí ọmọ Ọlọ́run.
Any robber that visits your neighborhood, if he steps at your door, he will be roasted with fire.
Adigunjalè tó bá wá sí àdúgbò rẹ, tó bá gbìyànjú láti jẹ
Any person trying to kidnap you, God himself shall kidnap him.
Ẹnikẹ́ni tó bá fẹ́ jí ọ gbé, Ọlọ́run fúnra rẹ̀ yóò jí gbé.
Anybody that wants to abduct you, God will abduct him.
Ẹnikẹ́ni tó bá fẹ́ jí ọ gbé, Ọlọ́run fúnra rẹ̀ yóò jí gbé.
Because the Bible says, I will bless them that bless you.
Bíbélì sọ wípé èmi ó bùkún àwọn tó bá bùkún fún ọ.
I will curse them that curse you.
Ẹni tó bá fi ọ́ ré, èmi ó sì fi ré.
When you come to Pentecost, you are filled with power.
Tó o bá wá sí Pentecost, ó kún fún agbára.
Power to live a holy life.
Agbára láti gbé ìgbé ayé mímọ́.
Power that will make you a threat to the kingdom of darkness.
Agbára tí á sọ di ẹ̀rù jẹ̀jẹ̀ fún ìjọba òkùnkùn.
Power that will make you live a holy life.
Agbára tí á jẹ́ kó o gbé ìgbé ayé mímọ́.
That you lose taste for sin.
Tí pé ẹ̀ṣẹ̀ ò tiẹ̀ ní mú ọ mọ́.
According to the book of Romans chapter 8 verse 4 and verse 13.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ lẹ́nu ìwé Róòmù orí 8 ẹsẹ̀.
According to Romans chapter 8 verse 4 and verse 13.
Róòmù orí 8 ẹsẹ̀ 4 àti 14.
You begin to operate the law of the Spirit of life in Christ Jesus.
Wàá bẹ̀rẹ̀ sí ní máa ṣe nínú òfin ìyè nínú Kristi Jésù.
When you receive power, that power will awaken your mental capability.
Tó o bá gbàgbára, Agbára yẹn á jí ọpọlọ rẹ, á jẹ́ kó jí pépé.
It will awaken your mental capability.
Yóò jí ọpọlọ rẹ kó jí pépé.
Touch your brain by this right side.
Fi ọwọ́ kan agbárí rẹ ní apá
Touch it by this other side. Touch your brain by this right side.
Fọwọ́ gbá
Touch it by this left side. Say, my mental capability.
Sọ pé agbára ọpọlọ mi.
Receive power.
Agbára.
When the power of God comes on you, it awakens your mental capability.
Nígbà tí agbára Ọlọ́run wá bà lé ọ, ó máa sọ agbára ọpọlọ rẹ jí.
Your mental power becomes strong.
Agbára ọpọlọ rẹ á ní okun sí i.
You have a sound mind.
Wàá ní ọkàn tó yè kooro.
First Timothy 1:7 says, God has not given us the spirit of fear.
Ìwé Tímọ́tì kìíní orí 1 ẹsẹ̀ 7 sọ pé Ọlọ́run kò fún wa ní ẹ̀mí ẹ̀rù.
First Timothy 1:7 says He has given us the spirit of sound mind.
Ó ló fún wa ní ẹ̀mí ọkàn tó yè kooro.
Your supervisor will be amazed.
Wàá kọ ìwé ẹ tó ń bójútó.
You will set up your shop. Those who have been setting shop will come and look and open mouth.
Wàá gbé ọjà ilé ìtajà rẹ kalẹ̀ báyìí, àwọn tó máa wá ṣàyẹ̀wò wá wò wá ẹnu á yà wọ́n.
You will use money and somebody will be wondering, how manage did you use this type of money?
Wàá lo owó, àwọn kan á máa yà wọ́n lẹ́nu pé báwo ló ṣe ṣe é tó ṣe lo
You will relate with elders and juniors and colleagues in a way that will bring so much joy. Somebody will be asking, where did you get your wisdom from?
Wàá máa bá àwọn tó kéré àtàwọn tó jù ọ lọ ṣe, wàá máa wò pé níbo ni wọ́n ti rí ọgbọ́n tó ń lò yìí lọ.
Because the power of the Holy Spirit awakens your mental capacity.
Nítorí pé agbára ẹ̀mí Ọlọ́run alààyè ó sọ iyè rẹ jí.
By the power of the Holy Ghost, no subject becomes difficult for you.
Nípa agbára ẹ̀mí Ọlọ́run, kò sí iṣẹ́ kankan tó máa le fún ọ nílé ìwé.
Mathematics, English,
Bóyá ìmọ̀ ìṣirò ní o tàbí ti èdè òyìnbó.
science, integrated or non-integrated,
Ìmọ̀ ìjìnlẹ̀ ní o tàbí ti kọ̀ǹpútà.
Chemistry, organic or inorganic,
Bóyá chemistry abala kìíní tàbí kejì.
Physics, sound or mechanics, or whatever.
Physics abala kìíní àbí abala èyíkéyìí nínú rẹ̀.
Any IT component that you are dealing with, you'll be bringing out software, you'll be bringing out applications, you'll be doing things with strange wisdom.
Àti nínú ẹ̀rọ ayárabíàṣá àti
Somebody say, I receive power
Ẹnìkan sọ pé mo gba agbára.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
I receive power In the name of Jesus.
Mo gba agbára. Ní orúkọ Jésù.
Let me go to number two very quick.
Ẹ jẹ́ kí n lọ sí ìkejì ní kíá.
I'm not attempting to finish number seven.
Mi ò gbìyànjú láti parí ìkeje.
Maybe if I go to number three,
Bóyá tí n bá dé orí ìkẹta,
God will give you chance to start praying.
Ọlọ́run á fún ọ ní àǹfààní láti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà.
Number two, the power of the Holy Spirit will do what in our lives?
Ìkejì. Agbára yìí máa ṣe kí ni inú ayé wa?
Will bring you protection.
Yóò mú ààbò wá.
Somebody say divine protection.
Ẹ sọ pé ààbò látòkè.
The outpouring of the Holy Spirit came upon them as cloven tongues of fire.
Ìtúsílẹ̀ agbára ẹ̀mí Ọlọ́run ó sọ̀kalẹ̀ bí ẹ̀là ahọ́n.
Acts chapter 2, verse 1 to 4.
Ìwé Ìṣàpọ́sítélì orí 2 ẹsẹ̀ 1 sí 4.
So they had a fire baptism.
Wọ́n ní ìbátísì ti iná.
Pentecost is about the fire that came down
Pentecost ní ṣe pẹ̀lú iná tó sọ̀kalẹ̀ látọ̀run.
from heaven. Pentecost is about fire
Pentecost ó jẹ́ ẹ̀mí iná
with all its characteristics.
Pẹ̀lú gbogbo àmúyẹ iná.
This fire will enter inside you now.
Iná yìí yóò wọ inú rẹ.
Somebody say fire, Holy Ghost fire.
Pé iná ẹ̀mí mímọ́.
Enter into me now.
Wọ inú mi báyìí.
You see, the power of God is the answer
Agbára Ọlọ́run òun nìdáhùn sí ààbò rẹ.
to your security, Your personal security.
Ààbò ara rẹ.
The power of God is the answer to our national security.
Agbára Ọlọ́run òun nìdáhùn sí ààbò orílẹ̀-èdè wa.
Because the fire will protect you.
Nítorí pé agbára yẹn, iná yẹn yóò dàbò bò ọ́.
Zechariah chapter 2 verse 5.
Zẹ̀kàráyà orí 2 ẹsẹ̀ 5.
He said he will make a wall of fire around you.
Ó ní òun ó mọ odi iná yí ọ ká.
Zechariah chapter 2 verse 5.
Zẹ̀kàráyà orí 2 ẹsẹ̀
He said he will make a wall of fire around you.
Òun yóò mọ odi iná yí ọ ká.
And in Zechariah chapter 2 verse 8,
Àti Zẹ̀kàráyà orí 2 ẹsẹ̀ 8.
he said you will be as the apple of his eye.
Ó ní wàá dàbí ẹyin ojú òun.
You will be like the apple of his eye.
Wàá dàbí ẹyin ojú Ọlọ́run.
Elijah was in an insecure situation.
Èlíjà wà ní ipò tí ò sí ààbò kan.
50 soldiers were called to come and arrest him.
Àwọn jagunjagun 50 ni wọ́n rán pé kó wá mú un.
When you are threatened by human beings or spiritual forces,
Nígbà tí èèyàn tàbí agbára òkùnkùn kan bá ń dúnkokò mọ́ ọ, iná yìí yóò gbà ọ́.
this fire will rescue you. I said this fire will rescue you.
Ó ní iná yìí yóò gbà ọ́.
We are living in a days of gross insecurity.
Ayé ta wà báyìí, ayé tí kò sí ààbò ni.
Neighborhood and in the city.
Ní agbègbè àti ní ìlú.
There are boundary and communal clashes everywhere.
Ìjà àlà ilẹ̀ àti ìlú kan sí kejì ló wà káàkiri.
There is national insecurity.
Ààbò àìsí ààbò ní orílẹ̀-èdè.
There are insurgents.
Àwọn ìṣẹ̀lẹ̀ burúkú wà.
There are militants.
Àwọn
There are religious extremists.
Àwọn tó jẹ́ pé ẹ̀sìn ó ti mú wọn lómi.
Outright wickedness and evil is common.
Ìwà ìkà pátápátá ó gbogbo káàkiri.
There is violence and bombing.
Ìwà ipá àti jíju bọ́ǹbù ló kún
Just yesterday, someone died because of a rally in one of the states that is our neighboring state.
Lánàá, ẹnìkan kú nítorí pé wọ́n ń ṣe ìpolongo ní orí ìpínlẹ̀ tó wà ní ìtòsí. Àwọn apani wà.
There are bloodlettings.
Àwọn tó máa ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ wà.
There are kidnappings.
Àwọn gbọ́mọgbọ́mọ wà.
There are ritual killers.
Àwọn apaniṣeṣẹ́ bí wà.
And they have become so common. Lagos State recorded it. Ogun State recorded it.
Ó ti di gbajúgbajà báyìí.
Ogun State recorded it.
Ó wà ó wà lọ́yọ̀ọ́ State, ó wà ní Lagos.
Oyo State recorded it. About 2 weeks, we find them on the streets of Osogbo town and Ogun State.
Bí ọ̀sẹ̀ 2, a rí wọn káàkiri ìlú Òṣogbo àti ìpínlẹ̀ Ọ̀ṣun káàkiri.
These are common things that are going on everywhere.
Àwọn tó ń ṣẹlẹ̀ káàkiri lélẹ́yìí.
We are living in a time when you and I need God's protection.
À ń gbé ní àkókò tó yẹ pé
And the fire of the Holy Spirit is that protection that you need.
Agbára iná Ọlọ́run sì ní ààbò náà ta nílò.
Accidents occur like one in a couple.
Níṣe ni ìjàmbá ń ṣẹlẹ̀ káàkiri.
Air crashes are taking place everywhere.
Bàálù ń já káàkiri ni.
There are old sayings that have been nullified. There are old sayings, proverbs of old
Àwọn òwe àtijọ́ tí kò tiẹ̀ tí ò mú tí ò múnádóko mọ́.
that are no longer holding. Yorùbá will say that when you are in the forest or on the farm, that the àjà cannot fall on you.
Wọ́n ní pé àjà kì í jà nílé kó bá ní lóko.
Or something similar to that.
Àbí nǹkan kan tó ń jọmọ́ bẹ́ẹ̀.
Or you can't be at home and something else that's supposed to happen in the bush is happening to you.
Wọ́n ní a kì í gbélé ríbi.
But today, you will be inside the house and the evil will be looking for the person inside.
Lónìí kọ́, inú ilé ló máa wà. Wàhálà ibi á máa wá ẹni tó wà nínú ilé.
Or how do you describe people living in their house and plane falling on their own house?
Àbí báwo la ó ṣe ṣàpèjúwe àwọn tó ń gbénu ilé wọn tí ọkọ̀ bàálù sì jálù wọn nínú ilé?
They didn't travel.
Wọn ò rìnrìn àjò.
They didn't go anywhere.
Wọn ò lọ ibì kankan.
Maybe they have never paid for plane in their life.
Bóyá náà tiẹ̀ sanwó pé wọ́n wọ bàálù rí láyé wọn.
But plane came down and finished them.
Ṣùgbọ́n bàálù já, ó jálù wọn, ó pa wọ́n.
You will not be a victim of evil.
O ò ní fara káásá ìṣẹ̀lẹ̀ búburú.
Mercy of God will make you always escape.
Àánú Ọlọ́run á máa mú ọ.
The fire of the Holy Spirit will be above you and beneath you.
Agbára ìmọ̀ yóò máa dàbò bọ́.
Robbers day and night. Robbers.
Àwọn adigunjalè.
Some of them armed.
Ọ̀pọ̀ nínú wọn ni ó jẹ́ pé wọ́n jìyà mọ́ra, àwọn míì ọpọlọ lásán ló lò.
Some of them just using sense. It is in our time you are hearing about missing planes.
Àkókò tiwa là ń gbọ́ pé bàálù ó pòórá.
A plane went in there and you can't find it again.
Bàálù ó já, a sì wá tì.
Wọ́n àti àwọn bóyá bó ṣe ń fò lọ́wọ́ báyìí wọ́n ti mọ̀.
Wọ́n wá tì, wọn ò mọ ibi tó wà.
With all our radar systems, with all our development, with all our survey
Pẹ̀lú gbogbo ìdàgbàsókè wa àti ọ̀làjú wa.
with all our ability to know everything, we could not find.
Pẹ̀lú gbogbo agbára wa láti mọ gbogbo, a ò mà rí o.
With all the technology,
Pẹ̀lú gbogbo ìmọ̀ ẹ̀rọ tá a mọ̀, kò síbẹ̀ o.
it is still not there. That tells you we are living in an age where you need something more than all that we have.
Eléyìí sọ fún wa pé àkókò tá a wà yìí ó ju àkókò gbogbo nǹkan tí à ń sọ
When planes are missing, how much more of people?
Nígbà tí ọkọ̀ bàálù bá ń di àwátì, mélòó mélòó wá ní ènìyàn?
People leave home, you don't see them again.
Àwọn èèyàn jáde nínú ilé, a ò rí wọn kó padà wọlé mọ́.
Cultism everywhere.
Ìwà ipá òkùnkùn káàkiri.
In schools, primary and secondary.
Iléèwé àti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama.
Even fraternities and Illuminatis.
Àwọn ẹgbẹ́ ògbóni àti ẹgbẹ́ òkùnkùn gbogbo.
Churches of Satan and where people are naked.
Ìjọ Sàtánì àti ibi táwọn èèyàn ti ń rìn ìhòòhò.
Sexual perversions and homosexuality.
Ìwà àjọṣepọ̀ bí ajá àti ọkùnrin sọ́kùnrin, akọsákọ akọsábo.
In fact, some countries said, if you don't do homosexuality in your country, we will not give you assistance.
Àwọn orílẹ̀-èdè kan tiẹ̀ sọ pé tẹ́ ẹ̀ bá ṣe akọsákọ,
Can you imagine how human being has degenerated?
Ẹ wò bí a ṣe fa ènìyàn lulẹ̀ tó.
And you are living in such a time like this.
A sì ń gbérú àkókò báyìí.
And God posted you to the world for such a time like this.
Ọlọ́run sì rán wá sí
And you will succeed in such a time like this.
Wàá sì ṣoríire nínú àkókò bí
I can't hear an amen.
Mi ò gbọ́ àmín o.
But you need the power of the Holy Spirit.
A nílò agbára Ẹ̀mí Mímọ́.
The only answer for you is to be filled with this fire.
Ìdáhùn kan ṣoṣo fún ọ náà ni pé kó o kún fún iná yìí.
If this fire is not working in you,
Tí iná yóò bá ṣiṣẹ́ nínú rẹ,
I'm sorry, you may be a miserable victim.
ó ṣe o, ó ṣeéṣe kó jẹ́ pé wàá jẹ́ ẹni tí ó tẹ̀ burú jùlọ.
Miserable victim.
Ẹni tó burú jùlọ.
You know, if a child of God even dies in a bomb,
Tí ọmọ Ọlọ́run bá kú nínú bọ́ǹbù,
or is in a garage and he dies,
tàbí ó wà ní ibùdókọ̀ ó sì kú, Àbí wọ́n jí gbé lọ.
or is abducted You know that if he is going to heaven finally.
Ẹ mọ̀ pé ọ̀run ló máa parí ẹ̀ sí.
But if you die in any of these ways,
Ṣùgbọ́n tí wọ́n bá kú ní èyíkéyìí inú àwọn ọ̀nà wọ̀nyí, níbo ni wàá parí ẹ̀ sí?
where will you end? That is why yours will be double tragedy.
Ìdí ní títí a fi burú ní ọ̀nà méjì.
Most miserable if you don't know Christ.
Tó o bá mọ Kristi, ó burú jáì.
Die anyhow here,
O kàn kú bó bá
and there's no place over there for you.
Kò sí síbi kankan fún ọ ní ọ̀run.
A child of God knows that even if my plane is lost, I will be in heaven finally.
Ọmọ Ọlọ́run mọ̀ pé bí bàálù tó ń wọ̀ bá tiẹ̀ sọnù, òun á já sọ̀run.
That's why Paul the apostle said, if in this world only we have hope,
Òun ló jẹ́ kí àpọ́sítélì Pọ́ọ̀lù sọ pé tó bá jẹ́ pé inú ayé nìkan la ti ní ìrètí,
we are of all men most miserable.
àwa ni a jẹ́ ẹni tí ó burú jù fún jùlọ láàrin àwọn ènìyàn.
May I close with number 5?
Ẹ jẹ́ kí n parí rẹ̀ pẹ̀lú ìkarùn-ún.
The power of the Holy Spirit will bring you provision.
Agbára Ẹ̀mí yóò mú ìpèsè wá fún ọ.